Àmì ìgbà ìkẹyìn. Ó ti ń ṣẹ, onígbàgbọ́ a ò fura ní. Ó ti ń ṣẹ, aráyé ò ẹ múra iléyá.
A ò fura ní, yé, a ò fura ní, àwa la ò fura, yé, a ò fura ní. Àmì ìgbà ìkẹyìn tí Jésù sọ fún wa wípé yóò ṣẹ tó bá di kẹyìn ayé, ó ti ń ṣẹ, onígbàgbọ́ ò ẹ tẹ́tí gbọ́. A ò fura ní, yé, a ò fura ní, àwa la ò fura, yé, a ò fura ní. Àmì ìgbà ìkẹyìn tí Jésù sọ fún wa wípé yóò ṣẹ tó bá di kẹyìn ayé, ó ti ń ṣẹ, onígbàgbọ́ ò ẹ tẹ́tí gbọ́. Sọ ti ń ṣẹ àbí ó ṣẹ ò ẹ wí fáyé gbọ́ o.
Ó ti ń ṣẹ, aráyé ò ẹ tẹ́tí gbọ́.
Sọ ti ń ṣẹ àbí ó ṣẹ ò ẹ wí fáyé gbọ́ o.
Ó ti ń ṣẹ, aráyé ò ẹ tẹ́tí gbọ́. Àmì ìgbà ìkẹyìn. Ó ti ń ṣẹ, onígbàgbọ́ a ò fura ní. Ó ti ń ṣẹ, aráyé ò ẹ múra iléyá.
Ogun ti dé o, orílẹ̀-èdè ń dìde ogun síra wọn.
Ó ti ń ṣẹ, ọmọ Jésù ẹ múra iléyá.
Ogun ti dé o, orílẹ̀-èdè ń dìde ogun síra wọn.
Ó ti ń ṣẹ, ọmọ Jésù ẹ múra iléyá.
Ìyàn ti ń mú àjàkálẹ̀ àrùn ó ti gba ìgboro.
Ó ti ń ṣẹ, ọmọ Jésù ẹ múra iléyá.
Wòlíì èké wọ́n ti di púpọ̀ lórílẹ̀-èdè wa.
Ó ti ń ṣẹ, ọmọ Jésù ẹ múra iléyá.
Nítorí owó ọ̀rọ̀ Ọlọ́run kò jọ wá lójú mọ́.
Ó ti ń ṣẹ, ọmọ Jésù ẹ múra iléyá.
Nítorí owó ọ̀rọ̀ Ọlọ́run kò jọ wá lójú mọ́.
Ó ti ń ṣẹ, ọmọ Jésù ẹ múra iléyá.
Pánsá ò fura,
Pánsá já síná, onílé ò fura, olè yá kó.
Pánsá ò
Pánsá ò fura, pánsá já síná, onílé ò fura, olè yá kó.
Ayé tí ń lọ sópin.